Ó ti yẹyin bá ṣe wọlé bẹ́ẹ̀ yẹn, happy independence, a kú òmìnira.
Nigeria is my country.
A nílùú méjì o, a nílùú méjì, ìlú wa náà lélẹ́yìí.
Nigeria is my country, oh.
Ẹ má yín mú, ẹ má yín mú, ìlú wa rèé.
Oh my people, my fellow Africans.
King Wasiu Ayinde Marshal, Mayegun the General lélẹ́yìí, Fuji Collection sí bàbá ti jùlẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ lélẹ́yìí, òun là ń lò lé ní ọjọ́ òmìnira, ọjọ́ independence.
I say, oh my people, my fellow Africans.
Tẹ bá ti rí fìlà, tẹ ti ráṣọ yẹ kó ti yé eyín káàkiri, tẹ tí wọ́n wá kí yẹn ti London, America kí yín.
To give us United Africa oh, for the betterment of our people. We go try for them country, oh. We make European Economic Community, oh. I say it's high time we all tell our leaders to make United Africa.
Africa
is my fatherland. Africa is my fatherland. Nigeria is my country, oh.
A nílùú méjì, Nàìjíríà yìí náà ni. O lè ní pálí méjì o, àmọ́ ìlú wa náà lélẹ́yìí. Òun ni bàbá wa ń sọ fún wa ń bí, united we stand, divided we fall.
In united we stand, yo.
United we stand, divided we fall.
In divided we fall.
A lè máa ṣépè fún àwọn olórí wa, àdúrà náà ni.
Africa must be for Africans.
Eléyìí a gbọ́ nípa Nàìjíríà díẹ̀, àmọ́ a tún máa mújó sí i torí ọ̀rọ̀ Nàìjíríà náà ò ṣe é gbó sórí jù. Tá a bá gbọ́ díẹ̀, a tún mújó sí i. Àlùjọ pọ̀, ẹ̀dẹ̀mọ̀kẹ́ wálé máa já sí fún yín. Èjúrò yìí làwọn àbí ọba ọmọ ní láwálé náà wà níbí nígbà tí a ṣe kí ni adúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Fuji Collections lélẹ́yìí, Fuji Collections lélẹ́yìí látọ̀ bàbá di Mayegun General King Wasiu Ayinde Marshal. Orin yìí dùn dáadáa.
African leaders suffer, dem try, oh. African leaders suffer.
Bàbá fi máa dárúkọ àwọn tó ti ṣiṣẹ́ fáfíríkà, Mandela, àwọn Kútì, gbogbo wọn. Ẹ kó jẹ ẹjẹ́ akọ́gbọ́dì ẹ̀ bí àlùjọ ń bọ̀ o.
Herbert Macaulay suffer, oh. Dem try, oh. Nnamdi Azikiwe suffer, oh. Dr. Kwame Nkrumah suffer, oh. Dem try, oh. Tafawa Balewa suffer, oh. Dr. Julius Nyerere try, oh. Obafemi Awolowo try, oh.
Àwo bàbá kí yín, ọ̀run re.
Mandela, oh.
Mandela bàbá kí yín.
Dem try for Africa, oh. Mrs. Funmilayo Kuti, oh.
Fúnmiláyọ̀ Kútì, màmá wa, màmá àgbàlagbà kí yín, ọ̀run re.
Ibrahim Babangida try,
Ibrahim Babangida, ṣé wọ́n try, ṣé wọ́n gbìyànjú? Ká lórí WhatsApp, nǹkan tẹ bá rò ń pa Ibrahim Babangida, ẹ fi síbẹ̀ ká mọ̀.
The new creation of states. Nigeria become 30 states.
Láyé Babangida ló ti dá ₦50 ṣẹ́ mọ̀, ₦50 láyé ìgbà yẹn, ìgbà yẹn ni à ń bọ̀ ńbẹ̀.
Sam Nujoma try o. For Namibia. Sam Nujoma try o. For Namibia. Those were the freedom fighters of Africa o. Dem try o. Mariam Babangida try o. She try.
Ara Babangida, ayé ìgbà yẹn ni better life fáwọn obìnrin. Ìyá yẹn ń ṣe dáadáa ń bà yẹn, àwọn obìnrin wọ́n gbádùn better life yẹn gangan. Akin Mariam Babangida.
We love your program, better life. For rural dwellers. For rural women. For rural dwellers. For rural women. Better life. Better, better. Better life. For rural dwellers. All over Nigeria, better life. For rural dwellers. Better life.
Mo ti sọ fún yín ká máa gbórin Nàìjíríà díẹ̀, a tún máa mú ijó díẹ̀.
Ìtọ́jà kan pápá kan yìí. Àwọn ìtọ́jà kan pápá kan yìí. Òbí nẹ́nẹ́ àjọ ń tẹ́ àjọ ń tán. Gbogbo wọn ti ṣe gbé dànù. Gbogbo wọn ti ṣe gbé dànù. A ó ti ṣe.
Ṣẹ́ni nǹkan táwọn ìfi jiná tó fi jiná gidi ni pé bàbá wa King Wasiu Ayinde Marshal, ẹ gbàgbé nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n sọ̀rọ̀ nípa Nàìjíríà díẹ̀, wọ́n tún gbá àlùjọ sínú àwo yìí, Fuji Collections. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àǹtí mi ti mọ̀ ń gbà yẹn láyé yọ́pì yọ́pì tó kì í síbẹ̀. Eléyìí ni ọ̀rọ̀ Nàìjíríà kò ṣeé gbé sórí jù, àmọ́ àdúrà náà làwọn máa ṣe. Tá bá gbọ́ díẹ̀, àmújó díẹ̀. Bàbá ń fún wa lọ́ńbì, ẹ má dìde òfájò òpin ọ̀sẹ̀ náà ni. Nǹkan tẹ bá rí WhatsApp, nǹkan tẹ bá dùn pa Nàìjíríà, ẹ fi sí WhatsApp, àmọ́ àdúrà náà nìkan máa ṣe, àlè ṣe pé ẹ jẹ́ kí èmi jó díẹ̀ ká tún kó jẹ sí. Èjì rẹ̀ wà mí, láwálé wà bá nígbà tá a ṣe kí ni adúró gbọ̀n gbọ̀n ni ó ń lọ, ó ń lọ, ó ń bọ̀.
Ọlọ́ ọlọ́ ó ń bọ̀. Ọlọ́ ọlọ́ ó ń bọ̀. Èmi ti bọ́ọ̀lù sọ̀rọ̀, èmi ti bọ́ọ̀lù sọ̀rọ̀ kínú lánàá ó ń bọ̀.
Ẹgbẹ́ bàbá wa ṣe bọ́m̀bì King Wasiu, bàbá bọ́ bàbá flow bí ẹ gbádùn ẹ̀. Ẹ ṣàmì. Wọ́n lè jásí fún ọjọ́ kọjọ́. Ṣé tó lọ? Ijó. Ẹ jẹ́ ká gbà fún bàbá bàbá yìí ti gbìyànjú nídìí iṣẹ́ fújì yìí. Ẹ gbàgbé nǹkan tó ń sọ, Máyégún ní general bàbá o. Àgbàdo yìí Fuji collections lè yẹ ti rántí àbí nígbà yẹn ẹ bá jó lọ.
Ọ̀yá jíjọ ẹ̀ka ọ̀rọ̀ sọlú sí ní ìbàdàn. Ìfẹ́ àbí wọ́n jẹ́, ìfẹ́ àbí wọ́n jẹ́, lẹ́yìn tó sọ̀rọ̀ jọ pẹ̀lú ọmọ ọ̀tọ̀ máa sọ̀lú sí ẹni ìbàdàn. Senior boys jó, senior girls jó, ìjọ òwe sẹ́mi o. Rapa jó fún mi, rapa jó fún mi. Ọmọ dúró ń gbé ìjọ fún mi. Tàbí àbálájì mi ìwọ náà jó fún mi. Má sọ̀lù sí ẹni ìbàdí o. Ọmọ tó gbọ́ láwọn mi máa bá ẹ délé délé. Ọmọ tó gbọ́ láwọn mi máa bá ẹ délé délé. Ọmọ tó gbọ́ láwọn mi máa bá ẹ délé délé. Ọmọ tó gbọ́ láwọn mi máa bá ẹ délé délé. Ìfẹ́ àmì wọ́n jẹ́, ìfẹ́ àmì.
Èní independent, ẹ jẹ́ a máa gbọ́, ẹ jẹ́ a tún máa jó bẹ́ẹ̀ ni.
Ìwà náà tó
Àlùjọ ń bọ̀. Ipa. Ẹ lólùfẹ́ wa kí yìí kò ní bàjẹ́. Àlùjọ túbọ̀ wálé já sí. Ìjọba.
Ẹ̀yin tí London, akin lórí YouTube, kò ní bàjẹ́.
Ìjẹ́ wọn bá rẹ̀ bọ̀. Bíbí bí máa ń yò ṣe yá bí o. Bíbá máa ń yò ṣe yá bí o. Báwo tún máa ń yò ṣe lẹ́ta. Bíbojú kan ṣẹ́kù ọmọ aláwáyé. Bíbojú kan ṣẹ́kù ọmọ aláwáyé. Bíbojú kálá kí o ní ṣe yá bí o. Pẹ̀lú tóyìn ní ṣe yá bí o. Àwa ìdè o, wá sí o. Èrò wa látẹ̀kọ̀ sílùú London. Èrò wa látẹ̀kọ̀ sílùú London. Ẹ̀rọ rẹpẹtẹ ló wá látàmẹ́.
Ẹ̀yin tí Yankee, kò ní bàjẹ́, akin. Ẹ̀yin tí Donald Trump.
Èrò rẹpẹtẹ ló wá látàmẹ́ríkà. Wọ́n lọ lọ, wọ́n ò fẹ́ yìí o. Láti ta ló, wọ́n ò fẹ́ yìí o. Láti ta ló, wọ́n ò fẹ́ yìí o. Bẹ́ẹ̀ni pẹ̀lú jákèjì o, wọ́n ò fẹ́ yìí o. Tọ́lá yìí o, wá sí o. Gbogbo àṣà tí mo dá yẹn ló jẹ́ Fújì collection, collection, ló jẹ́ Fújì collection. Gbogbo àṣà tí mo dá yẹn ló jẹ́ Fújì collection, collection, ló jẹ́ Fújì collection. Torí jíjẹ́ ọ̀rẹ́ mi, jíjẹ́ tẹ̀ríyá, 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 jíjẹ́ tẹ̀ríyá kì. Torí jíjẹ́ ọ̀rẹ́ mi, jíjẹ́ tẹ̀ríyá, tẹ̀ríyá, tẹ̀ríyá kì, jíjẹ́ tẹ̀ríyá kì. Aláṣà tí mo dá yẹn ló jẹ́ Fújì collection, collection, collection.
Orúkọ àwọn eléyìí ní Fuji Collections. Ẹ mú lọ́jà kẹrà kẹ́bọ̀ wìtìwìtì. Bàbá wa ti kọrin Maigun the General, ọba Fuji, akin.
Ló jẹ́ Fújì collection. Orin yọ̀pìtà ń wílé o, ẹ̀sọ́ bá jọ o. Ìlú yọ̀pìtà.
Lẹ́yìn tẹ́ bá rántí gbà tí wọ́n ṣe àwo yìí, ₦50 tá à ń ná yìí nígbà yẹn, owó ńlá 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 ni. Ọdún yìí gbà tí wọ́n ṣe ìgbà yẹn lọ ṣe ₦50 láyé bàbá wa Babangida. Ṣó sì wúlò ₦50? Ṣó wúlò ń sìn? Ṣé 1,000 gan wúlò sí? Bàbá wa sáré sọ̀rọ̀ ń pa ₦50 tó ń dúpẹ́ lọ́wọ́ ìjọba ń pé ẹja ₦50 alẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, kò ní bàjẹ́. Inú àwọn yẹn ti máa gbọ́n bẹ̀ náà. Èní lòmìnira independence, kaná tí bá ṣe ń ba bọ̀, kaná mi ta bá dé, òun náà la fi mẹ́tò ìwálé ní èjì rẹ̀ wà bí láwálé wà bí nígbà tí a dúró. Ẹgbọ́n bó ṣe sọ kẹ́kọ̀ọ́ jẹ. Ṣé ń gbọ́ bàbá ṣe ń kọ́? Ẹ má ṣàmì. Àlùjọ kan ń bọ̀, bàbá gbá sí gidi ni.
Ọmọ tó ti ìbìgbà tó bá fi tìrà lọ́kọrin yìí.
Ìjọba ní Nàìjíríà ẹ ṣeun. Owó tuntun lè ní fẹ́. Owó tuntun lè ní fẹ́. ₦50 lápapọ̀. Owó tuntun lè ní fẹ́. Owó tuntun lè ní fẹ́.
Wọ́n lè jásí fún wọn lẹ́ẹ̀kan sí.
Láti máa ní wá pẹ̀lú owó tuntun lè ní fẹ́. Owó tuntun lè ní fẹ́. ₦50 lápapọ̀. Owó tuntun lè ní fẹ́. Owó tuntun lè ní fẹ́. Àtúmọ̀tán ààyè láwọ̀ o. Àwọn ọmọ ìta ó ṣe o. Àtúmọ̀tán ààyè láwọ̀ o. Àwọn ọmọ ìta ó ṣe o. Ilẹ̀kùn ọ̀run ti ṣí kalẹ̀ o. Kọ́kọ́rọ́ ilé ayé sọnù.
Ilẹ̀kùn ọ̀run ti ṣí kalẹ̀, kọ́kọ́rọ́ ilé ayé ó ti sọnù. Ọlọ́pọlọ ló lè yé, ẹ máa bá wa ká lọ.
Ilẹ̀kùn ọ̀run ti ṣí kalẹ̀ o. Kọ́kọ́rọ́ ilé ayé sọnù.
Ẹ jẹ́ àtún slow down díẹ̀ fún jó ká tún sáré gbọ́rọ̀ díẹ̀.
Àdánwò ìpọ́jù. Níṣẹ́ ló túbọ̀ ń pọ̀ sí i.
Ẹ wò gbá tí wọ́n ti kọrin lọ́dún tó pọ̀ sẹ́yìn, ó sì ń bá wa lọ́nsìn. Nǹkan tètè ìwé dé lórí nìyẹn, fàájì òpin ọ̀sẹ̀ náà ni.
Àǹbẹ̀lú àpàdánwò ìpọ́jù. Níṣẹ́ ló túbọ̀ ń pọ̀ sí i. Olùwà ń wọ̀ṣẹ̀ ẹ̀dá òwúwa fún màdàmú. Ká má sọ̀rọ̀ jẹ́ ẹnu lọ.
A ní sẹ̀ǹdẹ̀ sí yín o, Fuji Collections ní ẹmu lọ́jà kẹrà kẹ́kọ̀ọ́ jẹ. King Wasiu Ayinde Marshall, Maigun the General, bàbá àgbàlagbà, àwọn wọn lélẹ̀ látọdún tó ti pẹ́ tipẹ́ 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 là ń sọ̀rọ̀ nípa Nàìjíríà. Bí sọ fún yín, a sì máa mú jóṣà wà lọ́ bàbá yín jà sí.
Àtúbọ̀tán ààyè lọ́wọ́. Àwọn ìta ó ṣe o. Àtúbọ̀tán ààyè lọ́wọ́. Àwọn ìta ó ṣe o. Ilẹ̀kùn ọ̀run ti ṣí kalẹ̀ o. Kọ́kọ́rọ́ ilé ayé sọnù. Ilẹ̀kùn ọ̀run ti ṣí kalẹ̀ o. Kọ́kọ́rọ́ ilé ayé sọnù. Àǹbẹ̀lú àpàdán wò yípàjọ́. Níṣẹ́ ló túbọ̀ ń pọ̀ sí i. Àǹbẹ̀láwùrà mi pàdán wò yípàjọ́. Níṣẹ́ ló túbọ̀ ń pọ̀ sí i. Olúwa ń ṣẹ̀dá òwúwa fọmọ Ádámù. Ká má sọ̀rọ̀ jẹ́ ẹnu lọ. Olúwa ń ṣẹ̀dá òwúwa fọmọ Ádámù. Ká má sọ̀rọ̀ jẹ́ ẹnu lọ. Ọlọ́run ọba yé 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 yé. Ọlọ́run ọba jọ̀wọ́. Ọlọ́run ọba yé yé yé. Ọlọ́run ọba jọ̀wọ́.
Ẹ tẹ́wọ́, bàbá ń ṣàdúrà fún Nàìjíríà.
Má jẹ́ kúkú wà láì mọ̀dí o. Ilé ayé wa o. Ọba ìláyé aláwòrán. Tí wọ́n dọ̀wọ́ ẹ̀ o. Ọba ìláyé aláwòrán. Tí wọ́n dọ̀wọ́ ẹ̀ o. Ìyà tó ń jẹ mẹ̀kúnnù yìí pọ̀jù. Tí wọ́n dọ̀wọ́ ẹ̀ o.
Ìyà tí ń jẹ mẹ̀kúnnù ti pẹ́ ń lu ìkọ́lọ́ ń ṣàánú wa ni.
Ṣàánú wa ní Nàìjíríà. Tí wọ́n dọ̀wọ́ ẹ̀ o. Ọmọ kàwé tá kò rí bíbá. Tí wọ́n dọ̀wọ́ ẹ̀ o. Àwọn òṣìṣẹ́ kò rí ra. Tí wọ́n dọ̀wọ́ ẹ̀ o. Ṣàánú wa ní Nàìjíríà. Tí wọ́n dọ̀wọ́ ẹ̀ o.
Wọlé.
Happy Yami, come and dance our music. Talaso is very easy, ẹnikẹ́ni.
A lè para lórí ọ̀rọ̀ Nàìjíríà láti ṣe fàájì.
Mo mà dé, mo kúkú dé bí tẹ̀wé adé. Àyìndé kan mo bọ̀ bí ìtọ̀rọ̀ àbọ̀.
Mayegun General, ẹ̀yin tàyíndé akíyín.
Mo tún dé pẹ́ lórí mi tí mo tún gba ìlọ́wọ́ ayé. Dókítà Mọ́gbọ́lá ọmọ dáadáa Àyìndé adé o. Yapi Yami, come and dance our music. Talaso is very easy, kẹ́nikẹ́ni. Tó bá ti ń létí tó ń gbọ́ dòre mi máa sọ láti jó wá bá jó. Tó bá ti ń létí tó ń gbọ́ dòre mi máa sọ láti jó wá bá jó. Educated earpiece tó bá ti sensible. Tọmọ nípa music káàkiri. Educated earpiece tó bá ti sensible. Tọmọ nípa music káàkiri. Tó ń bá wa jó títí lọ dé London. Títí lọ dé London. L'Amẹ́ríkà lọ́mọ wà ní ìlú aláré. Ọlọ́run ọba tiẹ̀ ni mo ṣe. Bí n bá jí lọ.
Ẹ̀yin tí K1 akínyín, Máyégún bàbá, ẹ̀yin tí London America akínyín. Tẹ́ bá fẹ́ wo ètò tẹ́ ń bá rọ̀ lórí nígbà tí ẹ tẹ̀ sórí YouTube, ẹ rí wọn bẹ̀, ẹ pè jáde, ẹ pè, ẹ rí wọn bẹ̀ káàkiri tá a di ṣé ni gbogbo ẹ̀ lẹ́ máa rí ń bẹ̀, kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Wàsíù mi Àyìndé o. Àyìndé o, Wàsíù mi Àyìndé o. Ọpẹ́ ló yá láwọn sàtì bí a bá kú ìdè o. Wàsíù mi Àyìndé o. Àyìndé o, Wàsíù mi Àyìndé o. Ọpẹ́ ló yá láwọn sàtì bí a bá kú ìdè
A má parọ́, bàbá tí iṣẹ́ ní iṣẹ́ fújì lóòótọ́.
Ṣé ṣé
Eléyìí fọ́yìn olóṣèlú, wọ́n ní kẹ́ ṣe eré ọdún 4, ọdún 8 á pé o, ẹ ṣe eré o.
Bàjẹ́ látọwọ́. Ṣe ṣe ẹni ayé bá mọ̀ kó má bàjẹ́ látọwọ́.
President, vice president, senator, House of Assembly, governor, gbogbo House of Assembly member, ẹ ṣe eré o. Ọdún 4, 8 máa pé o ní bàbá ń sọ o, èní máa tán, ọ̀la kù o.
Èmi máa tán. Èmi máa tán o. Èmi máa tán. Kò sẹ́ni tí yóò mọ̀ bọ́lá ló máa kú o. Èmi máa tán. Bẹ́ẹ̀ni bá tán ayé wọn sọ pọ́lá. Bọ́lá bá tán wọn tún sọ pọ́lá. Ọ̀la bẹ́ẹ̀ni ẹ̀ òkì tọ́ra mi. Ohun abájẹ́ sílẹ̀ lọ́mọ máa dé bá o. Ṣé ṣe ẹ ṣe ṣe o. Ẹni ayé mọ̀ ẹ ṣe.
Àlùjọ ń bọ̀.
Dúró dè mí ò sí mbẹ̀. Bọ́jà ṣeré fújì tó bá ti ṣí ẹgbà kó ti ṣí o. Tó bá ti ṣí ẹgbà kó ti ṣí. Dúró dè mí ò sí mbẹ̀. Bọ́jà ṣeré fújì tó bá ti ṣí ẹgbà kó ti ṣí o. Tó bá ti ṣí ẹgbà kó ti ṣí.
Ẹ má para yín, ẹ máa mújó lọ.
Bá tún ti ṣí o. Báyìí bọ́jà ṣeré fújì ẹ̀mú gbàgbálẹ̀ o. Bá tún ti ṣí o. Báyìí bọ́jà ṣeré fújì ẹ̀mú gbàgbálẹ̀ o. Àtijọ́ wẹ̀rẹ̀ jíjó, àtijọ́ wẹ̀rẹ̀ jíjó kárí. Kòkòrò àtijọ́ wẹ̀rẹ̀ jíjó ge.
Ìlú wa nílùú wa, kò sí à lè nílùú mi, ìlú wa náà nílùú wa. Kò sí nǹkan tá a fẹ́ ṣe ju pé a máa ṣe àdúrà fún òun lórí wa ni pé ẹni tó máa nífẹ̀ẹ́ wa dénúdénú, tó máa rí ti aláìní, tó máa rí rò, kọ́lọ̀ ń pèsè ẹ̀ fún wa. Gbogbo ẹni ra báyìí, gbogbo ẹ kí báyìí, àmọ́ kò sí nǹkan tá a fẹ́ ṣe, ìlú wa nílùú wa. Òun la ṣe ní ká gbọ́rọ̀ Nàìjíríà rẹ̀, ká lè ṣe kí ni, ká tún mú jójẹ́ torí ọ̀rọ̀ ìlú wa iná kò ṣe kí ni, kò ṣe gbó sórí jù la fi po ètò yìí pọ̀ ń pé ókè ẹ jẹ́ àgbẹ̀ fún yín bẹ́ẹ̀ ń sìn, ká jó, ká gbọ́rọ̀ èjìrò yìí là láwálé nígbà tí káàkiri la kí gbogbo yín pátápátá, yín ta mẹ́kẹ̀ yín ti lọ́nà. Ìwọ tó bá rí wò ó níbi tó bá fẹ́ wò ó, kó fẹ́ wò lórí fóònù ẹ̀, Tẹ́ síbẹ̀ lórí YouTube, Fàájì Òpin Ọ̀sẹ̀, wàá rí wọn bẹ̀. Àwọn èní Fuji Collections ní ti bàbá wa King Wasiu Ayinde Marshall, Maigun General ní bàbá onínà dúró kí ẹ̀ka náà ṣe kí ni ká síbi ẹ̀ka lọ sí ni lágbára lọ́sẹ̀ tó bá tún máa ríra. Kò sófo rárá, kò ní bàjẹ́ fún wa. Happy independence, àṣẹ ọ̀pọ̀dún láyé.